Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogbó ẹ̀yin lóòfẹ́ ta lọ́n káàkiri àgbáláyé pátá. Pípó tẹ́ fi ń wò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo mú wá nípa Ọba Solomon. Ọba Solomon àgbáyé tí gbogbo yín mọ̀ náà ni. Látilẹ̀, iṣẹ́ tí Ọba Solomon ń ṣe ni iṣẹ́ pásítọ̀. Ó wá dàbí ẹni pé ó ti rí bí ẹni pé iṣẹ́ pásítọ̀ òun kò rí jẹ́ ń bẹ̀. Ó wá bọ́ sídìí ìṣẹ̀ṣe. Kó tó wá di pé lè mọ̀ fi ìṣẹ̀ṣe lu àwọn èèyàn jìbìtì, òun ní ká pa ẹwu asákìyèsí. Mà ń play fọ́nrán ọ̀hún torí báwa ṣe ń ṣe níṣe pé kí ìṣẹ̀ṣe, kí nǹkan lè àbáwọ́ má bàjẹ́, báwọn yẹn ṣe ń padà wá àtúnkẹran mérò ni. Ìwà tí wọ́n ń gbé wá láti inú ẹ̀sìn tí wọ́n ti ń bọ̀, ìwà jìbìtì tán gbé wá, wọ́n tún wá ń lò ó nínú ìṣẹ̀ṣe. Àjọ gbọ́ fọ́nrán náà, wọ́n dàbí ẹni pé èèyàn báyẹn ló kọjá. Ẹ jẹ́ àjọ gbọ́ fọ́nrán náà kí n tó wá tẹ̀ wájú.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń sọ wípé Ọba Solomoni mú wa rìn, mú wa rìn, mú wa rìn. Ó ní investigation tí mo ṣe látijọ́ yìí tí mi ò tí ì rí díẹ̀, but nísìnyí mo ti rí fẹ́ǹfẹ́ǹ dé kókò. Mo ti dọ́dọ̀ àwọn ayé, mo ti dé ibi tí àwọn ayé ti pẹ̀ka, tí òpin ayé parí sí. Now, ìwọ tó bá mọ̀ pé o fẹ́ bá àwọn ayé sọ̀rọ̀ face to face, kó fojú kan ayé, káyé fojú kan ẹ, kó sọ gbogbo òkè ìṣòro ayé ẹ fún ẹ, gbogbo solution ìgbésí ayé ẹ kó sọ fún ẹ. Kó WhatsApp mi wá 08134.
Ṣẹ́gbọ́n tí ó wí, ó ní ìwọ tó wá fẹ́ rìnrìn ayé, ó lóun ti wá àwọn ayé, òun ti wá àwọn ayé kan, òun ti rìn débi tí ayé ti pẹ̀ka, kó o kó gbogbo òṣòro ayé ẹ wá. Ó wá pe nọ́mbà rẹ̀ tẹ́ ẹ pè sí, tẹ́ ẹ fi jọ sọ̀rọ̀, tí ó fi mú ilẹ̀ ọmọ ayé. Lákọ̀ọ́kọ́, Ọba Solomon, ta ló gbé sẹ́rẹ̀? Ta ni mo wáyé kí? Oníṣẹ̀ṣe mélòó ní wáyé kí bí wọ́n ṣe ń wá yìí? Ẹ dákun, tí a rí fídíò òun náà, ẹ bá ń pilẹ̀. Ó jẹ́ ọkọ̀ ṣe fọ́nrán kan tó lọ sọ́dọ̀ bàbá kan nínú àbà tó ń búyè pẹ́ kí, tó ní ẹ kí àbọ̀ mọ́ dáfá kìnnìkan kìnnìkan. Ìjọ náà ó kọ́ sọ̀rọ̀ kan ní tó sọ ni pé babaláwo tó bá confam inú ahéré, inú alẹ́ àlàpàlẹ̀ tí mo rí, kò gbúdọ̀ lówó lọ. Babaláwo tó bá ti lówó lọ, kò confam. Ṣùgbọ́n pásítọ̀ gidi gbúdọ̀ mọ́ gbénu mansion tiwọn, àfáà gidi gbúdọ̀ mọ́ gbélé gidi, babaláwo gidi inú ahéré ni mo gbé. Èyí ń lọ níbi ọ̀sẹ̀ 2 sí mo tún ṣe fọ́nrán kan náà tó bá súnmọ́ sọ wípé tó bá yẹ pé àwọn èèyàn, tó bá yẹ pé àwọn pé àwa táwa lọ́la ìsìn, tó yẹ pé àríjẹnu Christianity àbáríjẹnu Islam, àní dédìí ìṣẹ̀ṣe, torí pé àríjẹ nídìí ẹ̀sìn tá a ti ń bọ̀ tá a sì wádìí ìṣẹ̀ṣe.
Wípé tí wọ́n fẹ́ lọ́wọ́ Tinubu, wọn ò rí ni wọ́n fi lọ create àyè míì. Now, bẹ́ẹ̀ ṣe wà yìí nísìn, gbogbo àwọn tó yapa lénìí wípé Kìrìsìtẹ́nì ò da, Mùsùlùmí ò da, gbogbo ẹ̀ tẹ́ yapa lénìí torí wípé ẹ ò rí jẹ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni. Torí wípé mò ń bọ̀, ẹ jẹ́ kí n land. Òtítọ́ lèmi jà fún. Bẹ́ẹ̀ ṣe wà yìí nísìn, tí Ọlọ́run bá gbé yín sí position Adébóyè, tẹ́ bá wà ní position Adébóyè, ẹ ní sọkọ tẹ́ ń sọ yìí. Bẹ́ẹ̀ ṣe wà ní sìn, tí Ọlọ́run bá gbé yín sí position ọba Saudi, ẹ ò ní sọkọ tẹ́ ń sọ yìí. So now, báwo lèmi àtẹ̀yìn máa ṣe nǹkan títí wa ìṣẹ̀ṣe wa yìí táwa náà máa máa rówó kó jẹ?
Wípé so táyé pàwọn náà ti rí jẹ nínú Christianity àbí nínú Islam ni, ànídàá àti wá sí ìṣẹ̀ṣe. Ìyẹn jẹ́ ká mọ̀ pé torí pé òun ò rí jẹnu Christianity ló ṣe wá sí ìṣẹ̀ṣe, ló fi wá fi ìṣẹ̀ṣe jẹun. Ó wá kàtí gbogbo àtàrà ìdènú ìṣẹ̀ṣe ń sìn pé ìta jẹ làwa wá gẹ́gẹ́ bí òun ṣe wá tóun ó jẹ wá. Wípé o ìwọ ti torí pé ẹ̀rí jẹnu Christianity lẹ́sìn wá nínú ìṣẹ̀ṣe, ẹ̀rí jẹnu Islam. So ó ti ṣe ká mọ̀ pé Ọba Solomon ní tó wá ṣe nínú ìṣẹ̀ṣe ni pé ó wá jẹun, ó wá lu àwọn èèyàn jìbìtì jìbìtì pálí. Ẹ tún wá wò tó wá ṣe yìí ní ìsìn báyìí. Ẹ bá ń béèrè lọ́wọ́ Ọba Solomon pé ta ló rán kó ta ló ránṣẹ́ kó wá àwọn ayé lọ? Tí wọ́n fúnra ẹ bá rábú nídìí ayé wáyé lọ, ní tí wọ́n bá pa wàtáyé pọ̀ tó fẹ́ gbà lọ́wọ́ wọn, gbà á. Tí kò wá sí mídíà kó àwọn sáwọn yẹn pé ìwọ ti bá wọn wáyé lọ, tá ń gbé sí ẹnu ọ, ayé wo ló ń wá kí? Iṣẹ́ wo láyé gbé fún ọ? Ìṣẹ̀ṣe táwọn kan jìyà fún, Ifá táwọn kan jìyà kọ́, ìwà káwọn babaláwo òpònú ẹgbẹ́ rẹ, ó wá kó wọn jọ.
Àwọn babaláwo òpònú ẹgbẹ́ rẹ, ẹ wá fi fálù àwọn èèyàn jìbìtì. Ẹ wá sọ pé ìwọ ti bá wọn wáyé lọ, tá ń gbé sí ayé fún ọ, wá bọ́ ságbó ọ̀gẹ̀dẹ̀, ó bọ́ ságbó ọ̀gẹ̀dẹ̀, agbo obì, agbo kòkó, ó wá bọ́ síbẹ̀, mò ń ti wáyé lọ. Ó kàn lọ sọ́nà ló gbó kan lọ́nà àgbọ̀ wá ń bẹ̀ wọ́n. Wọ́n ní káwọn èèyàn máa pè tá ń gbé sí ayé fún ọ. Mo kàn ń ṣe léyìí láyé ká ẹmọdún èèyàn tí ọba Solomon jẹ́, kò rí jẹ́nu Kìrìsìtẹ́nì ló fi wádìí ìṣẹ̀ṣe. Láyé òsì wádìí ìṣẹ̀ṣe náà, jìbìtì lú àwọn èèyàn. Ẹ gbọ́ fídíò wájú, ẹ gbọ́ ní tó tún padà wá sọ wájú, èyí ló wá burú jọ́ ẹ̀ ajé àgbọ̀ síwájú.
Ibi tí mo mú ẹ lọ kì í ṣe ibi sẹ̀pẹ̀tẹ́rì. Tó bá tó mọ̀ pé òun lówó tó fẹ́ fi ṣètùtù ara, má gbà mí láago. Torí tó bá ti débẹ̀ yẹn, kó tó bá sọ pé kó ṣe, tó bá ti ṣe, wo lè san kú lójijì.
Ṣẹ́rí tó sọ, ó níbi tó ń mú yín bọ̀, ó ní tó bá ti ní kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá ti ṣe, ó lẹ́ni lè sẹ́kú lójijì. Ṣe pé tán ibà ṣe jẹ́ náà ni ó dáa. Fún àpẹẹrẹ, èmi wá pé ẹ lé ọba Solomon, báwo ni àwọn ayé yẹn, mo fẹ́ àwọn ayé tẹ́lẹ̀ bá sọ̀rọ̀, fẹ́ bá wọn sọ̀rọ̀, ìjọ ò lá lọ UK mo wá o. Ó wá ní kí n bọ̀ kí wá Nàìjíríà, mo wá dé Nàìjíríà, ó wá mú mi débẹ̀. Tí a ti kọ́ dọ́dọ̀ bá Solomon, yóò kọ́ wọ́ọ̀tì yín bí èsè nìyẹn, yóò kọ́ wọ́ọ̀tì tàbí wọ́ọ̀tì pé ẹni wọ́ọ̀tì 50 million. Nígbà tó àmú dọ́dọ̀ àwọn ayé, yóò wá sọ wípé yóò ti costume ni, yóò ti pákéjì ni, wọ́n ti ṣe costume yẹn lẹ̀ nínú gbóòrà bàtà tó fẹ́ mú wọn lọ. Mú wà bẹ̀rẹ̀ dírámà, ó bá ní ẹ̀yin ayé, kó o tó lè lówó lọ, kó o tó lè ṣe kíníkan kíníkan, ó san 50 million. Tí agbọ́n tó sọ́sìn, tí agbọ́n tó sọ́sìn ni pé tó ń bá mú bọ́ débẹ̀, tó bá lò ṣe mọ́, ó sàn kú lójijì. Tó bá sọ fún ẹ pé ibi tá a mú ẹ wáyé o, oògùn tó ṣe 50 million ni o, tó a ti wá tó ní pé sọ pé ó sàn kú lójijì, ó ní lè sọ pé ó ṣe mọ́. Olúwa dípẹ́ ni wọ́n àmọ́ pélé, ó yẹ ẹ bá ń talé, ẹ bá ń ta mọ́tò, ẹ bá ń ta ọ̀nà, ẹ bá ń ta gbẹ́, ẹ bá ń tawó, títẹ́ ni ó fi ta gbogbo property ẹ̀ tán. Ńgbò ń bá ta gbogbo property ẹ̀ tán, tẹ́yà tẹ́yà gbé gẹ̀ǹjẹ̀ lé lọ, tó ń bá lọ tán, èèyàn àmọ́ fún ẹ̀ pátá, ìwọ àtàwọn ayé òfò rẹ tẹ́jọ́ parẹ́ dànù, èèyàn àmọ́ fún ẹ bá àmọ́ fún ẹ lẹ́ni pátá. Mò ń sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ọkọ ẹ nísìnyí, ẹ mọ̀kọ́ ọba Solomon o, ó ń jìbìtì ni o. Ní tó ń sọ yìí báyìí, inú fíìmù mo ti wò láti o, tí wọ́n ní yá mọ̀ bọ̀ wọ́n bọ̀ wá sógun owó. Àyàn pé nígbà wọn bá tẹ̀ ìwọ ní oògùn owó tán, wọ́n máa sọ fún ẹ pé sórí ní oògùn owó tá a tàn ọwọ́ yìí, ìyá rẹ ló mú wá. Tó wáyé pé òrùmú ìyá rẹ wá, wọ́n máa sọ fún ẹ pé à ó ya wèrè ni. Tẹ̀gbọ́n sẹ́ni pé túmọ̀ rẹ̀ ní tóun náà sọ báyìí nígbà tó bá ti débẹ̀, tó bá ti lóòṣe mọ́, o lè sẹ́kú dànù. Ó wá sọ ìṣẹ̀ṣe di Yorùbá fíìmù fáwọn èèyàn. Àwọn tí ń bá ṣẹ̀ṣẹ̀ jẹ́rè o. Ọlọ́run ló mọ èèyàn tí ọkùnrin yìí ò ti gbá, torí pé kò rí jẹ́ ní Christianity, ó sáwádìí ìṣẹ̀ṣe, ó sọ ìjọ bàbá rẹ̀ àbí kí ló náà gbélé lẹ́ẹ̀lì lọ, ó sọ díjọ ìṣẹ̀ṣe ní kó babaláwo wá, àwọn babaláwo tẹ̀bí ń pa, àwọn babaláwo jìbìtì ní kó wọn kí. Gbogbo ẹ̀yin tẹ́ ń kún kó sọ́wọ́ rẹ̀ lọ́nà láì náà ni wọ́n lè pé kíní kan ní kí bá tì ó yá babaláwo kan dífásì, kí la fẹ́ fi gbogbo èyí ṣe? Ẹ ó yá, fọ́tò ìyá kan ní ẹ fọ́tò ìyá òun kò ní property, ẹ̀yà ìmọ̀ dífásì. Gbogbo ohun tó sàn ṣe ni pé bí ó ṣe mú àwọn èèyàn máa bẹ́ tí ó gbowó lọ́wọ́ wọn. Wọ́n á sọ fún gbogbo ayé ní ìsìn, ẹ sá fọkùnrin yìí o, ó ń jìbìtì ni o, ó wá fi ṣẹ̀ṣẹ̀ jẹun ni o. Bó lè sọ fún yẹn pé kó ní kí ìwà dáfá, wá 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 dáfá, nígbà mo wá dáfá fún ọ, ah, ó wá ní ifá yìí, ah, ní tí mo fẹ́ fi dáfá bí ó lọ bí 100,000 tẹ́ fẹ́ fi dáfá, ah, ẹ wá sọ fún mi pé ah, ẹ lè rí 200,000 o, owó tó wà lọ yóò ju 50,000 lọ o. Ah, ṣé bóyá kí n fi ilẹ̀ kẹ́ mọ́ ọ lọ ni? Kí wàá sọ fún mi pé ah, tẹ́ ẹ bá rúbọ òun ẹ kú ni, kí n tèmi tó kú kó tó dọ́dọ̀ mi ni, àbí òní ló lórí burúkú tẹ́ kẹ́ fi ṣẹ̀ṣẹ̀ parọ́ kí sẹ́ni yẹn kú kó tó dọ́dọ̀ mi ni, táìpé òótọ́ yóò kú ẹ kú kó tó dọ́dọ̀ mi.
Ẹni tó ń gbégbèsè ayé ẹ̀ tí rọrùn bá tí ò wá pé ẹ tó a ti mọ lọ́dọ̀ àwọn ayé tó bá ti lówó ṣètùtù. Ọkùnrin yìí gàlẹ́gàlẹ́ rẹ̀ ń pọ̀ o, gàlẹ́gàlẹ́ rẹ̀ ń pọ̀ o. Solomoni àbí kí ló kọ wìrí ẹ? Gàlẹ́gàlẹ́ rẹ̀ ń pọ̀ o. Ẹ jẹ́ n gbọ́ tán.
Òun ló ti ń gbọ́ yẹn. Tó bá dẹ̀ mọ̀ pé o ready, o fẹ́ mọ àṣírí ayé ẹ, o fẹ́ fojú kan, o fẹ́ bá ogun ayé ẹ, o fẹ́ fojú kan àwọn ayé, o fẹ́ bá àwọn ehun inú igbó, o fẹ́ bá wọn sọ̀rọ̀ face to face, kán bá ẹ sọ̀rọ̀, kí wọn náà bá wọn sọ̀rọ̀, ó sọ solution ayé ẹ fún ẹ̀kọ́ tó máa ṣe tí gbogbo òkè ìṣòro ẹ máa fi tán. Tó bá wọn kò ti ready, mi ì fẹ́ mọ̀ nǹkan tó ń wá wọ́n sáà DM mi, mi ì fẹ́ mọ̀ ogun tó ń jà á sáà DM mi. Okay, again, 0813.
Ó ní táyé pé o ready láti yanjú ogun ayé ẹ, tó ẹ bá wọn win sọ̀rọ̀ face to face, kẹ́ ẹ DM òun. Ìwọ fúnra ẹ gan, ogun ayé tí ń bọ̀wọ̀ gan jà gan, ìwọ kọ́ bá wọn iwin sọ̀rọ̀ káwọn iwin bọ̀ yanjú ẹ̀. Solomon, ogun ayé tiẹ̀ gan sẹ́ tó jẹ́ o mọ̀ dààmú kí kó o mọ̀ wọnú gbó kí bí ọ̀lọ́, kó o mọ̀ abaláwo kí, kó wọ́n kọ́ sọ́ọ̀fù ogun ẹ. Ṣé bí wọ́n ti rí àwọn ayé yẹn ní kí wọ́n gbé àṣírí tí wọ́n fi mọ sọ́ọ̀fù sọ̀rọ̀ fáwọn èèyàn, kí wọ́n gbé fún wọn, kò rẹ̀ ní kó mú àwọn èèyàn lọ báyé. Ogun ayé tiẹ̀ gangan ò rí yanjú. Tó wá jẹ́lù tí ìjọba ti dáa ni, irú tó sọ yìí, ó yẹ kí wọ́n ti wá gbé ọ nílé. Èyí tó ń ṣe yìí kò yàtọ̀ sí pé yẹn polówó oògùn owó online. Oògùn owó ló ń polówó yìí. Ọba Solomon, oògùn owó ló ń polówó. Nítorí tó bá ti gbé wọn débẹ̀, tí wọn bá ti ṣe, ayé wọn padà bàjẹ́ ni. Oògùn owó ló ń polówó. Ó ìgbà tó wà ní Christianity rẹ, ó ṣe sílẹ̀ fáwọn èèyàn. Ó ti jẹ wọ́n, jẹ wọ́n, jẹ wọ́n panu Christianity, ó tún fẹ́ jẹ wọ́n panu ṣẹ̀ṣẹ̀ náà. Àwọn èèyàn àmọ́ pè lọ́ọ̀láìn ẹ, àwọn ṣẹ̀ṣẹ̀ náà ń jìbìtì ni wọ́n. Àwọn náà ti gbówó lọ́wọ́ wa, a ti kó sọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ kan tó ti gbówó lọ́wọ́ wa, ẹ̀ lílé dákọ̀ wọn. Ẹ àwọn ṣẹ̀ṣẹ̀ kan ló ṣẹ̀ gbá wa tán, tẹ́ àmọ́ iye tó gbà. Gbogbo ẹ̀yin èèyàn, á sọ fún yín nísìn, ọba Solomoni eléyìí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, òun jìbìtì ni ó fẹ́ lù yín jìbìtì ni o. Ọlọ́run ní jẹ́ àpò ọwọ́ o. Aṣọ lè fún yín torí ara àwọn olórí kúkú kan náà wà fún láwọn wá ayé kí tí ń wá wíyín kí ayé tó rí tó fi dàgbà tó báyìí tí ò pọ̀ jẹ ayé wa ni òpònú ayírádà Solomon òfò yìí ní wàá sẹ́ fi hàn iwin tó mọ̀ tó fi débi tó dé yẹn. Solomon ní sẹ́ fi iwin mi hàn ọ́. Wọ́n kàn mú sẹ̀sẹ̀, wọ́n kàn bàjẹ́. Ó pọ̀ náà àwọn babaláwo náà tẹ́pẹ́ àwọn ọmọ pé kọ́sítọ́mà ìrúbọ rẹ kiri kan, igbá kan, àwo kan, táwọn fi wá ń rí ṣẹ̀ṣẹ̀ yẹn bí ẹni pé bí ẹ táwọn fi wá tẹ́pẹ́ àbùkù tó ti wá bá Ìsìláàmù ẹ ti wá bẹ́ẹ̀ kó bá ṣẹ̀ṣẹ̀ náà. Ohun táwọn dàbí táwọn sọ nìyẹn pé táyé pé o fẹ́ ṣe kankan, o fẹ́ rí ṣẹ̀ṣẹ̀, wá àwọn tí yín, àwọn tí ilé yín, àwọn bàbá bàbá rẹ, àwọn ará ilé yín ni ọ wá lọ. Ẹ mọ̀tún kọ́ owó jìbìtì nígbà tó wà wo gbogbo ìran rẹ, ẹ padà lẹ́nu nǹkan tó náà wà láì ṣẹ̀ṣẹ̀ yẹn. Mo mú lè wá fún kí fún kẹ́ fún bí ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ̀wọ̀n wà kú wà bí ẹ̀ bá wà kú ẹ̀yìn yóò rí kú rí o. Ọba Solomoni ní tí ọ̀jẹ̀ ní wa o, kìí so ń ṣẹ̀ṣẹ̀ o, kìí so ń ṣẹ̀ṣẹ̀ o, ọ̀daràn paraku ni o. Tí àwọn pọ̀ daràn ni ní bí ọdún 5 sẹ́yìn, àràbọ̀ ọdún ìṣẹ̀ṣẹ̀ Ìbàdàn, wọ́n tẹ̀wé kan, Odù Fámi má gbàyé, tí ibi yóò sì tó bí ọdún 4 sẹ́yìn. Ọba Solomoni sì lọ gbéwé yẹn, ó sì lọ copyright ẹ̀, ó sì ń tà fáwọn èèyàn. Agbéwáyàgẹ̀kú ń bí nìbàdàn ní bí ṣe ń bẹ̀bẹ̀ kí police station ní o, tí ń bẹ̀bẹ̀ kí ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ lẹ̀ wọ́n. Nígbà táwọn ọlọ́pàá sọ pé n tó ṣe yìí, ẹnìkan ti print ìwé, ó wá lọ copyright ẹ̀, àbí ṣé copyright náà wọ́n ń pè, ó wá lọ copyright ẹ̀, ó wá ń tà fáwọn èèyàn. N tó ṣe yẹ ẹ̀wọ̀n ni o, pé bó ṣe bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀ nu. Ṣùgbọ́n sẹ́yìn pé àwọn oníṣẹ̀ṣe àràbàdà àgbàlagbà ni wọ́n, gẹ́gẹ́ bí àgbàlagbà wọ́n padà foríjì náà ni pé sáà mọ́ lọ, ṣùgbọ́n mọ́ sí bẹ́ẹ̀ mọ́. N tó ṣeun táyé pé mùsùlùmí kan ló bá dẹ́rú ẹ̀ wò ni, ẹ̀wọ̀n ni ó wà báyìí.
Tàbí kí wọ́n bill ẹ̀ pé kó lọ mú iye báyìí wá. Ó ń jìbìtì lọ́ba Solomoni o. Ó wá bàjẹ́ sí jẹ́ ni o. Ara àwa jìbìtì kan tó wù mo sọ fún yín nísìn, oníwèséwèé, ó lọ copyright ẹ̀. Táyé pé tí mo sọ yìí irọ́ ni, ẹ̀yin olólùfẹ́ rẹ̀ tẹ́ bá ń gbọ́ mi, ẹ pè kẹ́bi lọ́wọ́ ẹ̀ pé wọ́n ló copyright ìwé olùjìbìtì ìwé. Ó ń bẹ̀bẹ̀ yàgẹ́kùnjọ yẹn ni tí ń ránlẹ̀. Ó lọ bí ọjọ́ 3 gẹ́gẹ́ tó fi lẹ̀ tó pẹ́ lẹ́wọ̀n dáadáa. Ó ń jìbìtì ni o. Ẹ̀yin tó ń wùwà ojú tẹ́ ń wò ní fọ́, ìtẹ́ ń gbọ́ ní dáṣẹ lọ́dún dáṣẹ lẹ́yọ̀ fá. Mo kọ́ ẹ̀ làbọ̀rú ẹ̀ làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.